إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba sọ nínú ọlá rẹ̀, ọba tó dá ọ̀pọ̀ inú nǹkan tó ṣe ká ní pé ń tọ́ka sí pé àsọ ni ọba náà, ọba tó yáyà ayé, tó fi ìdùnnú àti ìfàyàbalẹ̀ sáyé látara ẹ̀sìn, ọba tó wá nífẹ̀ẹ́ àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ látara wípé èyí tí Ọlọ́run yàn fún wa, èyí tí Ọlọ́run pè fún wa lẹ́sìn, òun náà ni àmójútó. Abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala kọ́mọ́sà ìfẹsẹ̀ wa fi rinlẹ̀ lórí òdodo àti lérí sunna nabi sallallahu alayhi wa sallam. Àwa tọ́ lọ́dọ̀ ọba yìí, ọba tó ti ń kẹ́ ànábì kó tó di wípé àwa ń tọrọ. Àtọ̀lọ́dọ̀ ọba náà kó bá ní sàlékún ojoojúmọ́, àlékún ìkẹ́, àlékún gẹ̀, àlékún orí àjẹ́ ìjẹtán fún ẹni tí ọba wa Allah tó rán sí gbogbo ìran ọmọ èdè ènìyàn àti gbogbo ìran àlìjẹ̀nú. Gbogbo àwọn tí wọ́n bá nábì lògbà tí wọ́n sì gbà fún tọkàntọkàn tẹ̀hẹ́ ahọ́n àti inú ìsìn wa, ó ti bẹ̀rẹ̀ lé àwọn aya rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sàhábà ẹni àpọ́nlé. Ọlọ́run mọ́sàbà wa ṣàlékún ìyọ́nú wọn. Àwọn tó pawọ́lé wọn tó jẹ́ wọn tàbíùn táwọn náà tún rìn lérí àwọn aṣíwájú bá sì rìn gbà, Ọlọ́run ṣàlékún kẹ́ fún wa. Àwọn tó tó wá lẹ́yìn wọn, Ọlọ́run bá ní ṣàlékún kẹ́ wọn títí fi wá dọ́dọ̀ tiwa náà ní gbogbo àyíká yìí tí a lè máa wọra wa. Gbogbo àwọn tí wọ́n ti lọ tí wọ́n jẹ́ àwọn mùmínì ní òdodo, Ọlọ́run mọ́sàbà wa lé wọn kún níbi ìkẹ́, kó ṣàánú wọn, kó fi ohun tí ń jẹ́ àlìjẹ́nnà ń dẹ̀ra, Ọlọ́run mọ́sà ṣe bẹ̀ níbi tí wọ́n gbé gbẹ̀san. Lẹ́yìn náà, akíra wa, gbogbo àwọn ọmọ ìyá wa níbi ìmá tẹ̀lé Sunna TV ti Yorùbá, níbi pé à ń yára wa lákìkọ́ ra wa, àfi ń ṣèrántí fún wa nípa qala Allahu wa qala Rasul, kí ni ohun tí ọba wa Allah sọ, kí ni ohun tí òjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam, kí ni wọ́n sọ nínú àlámọ̀rí ẹ̀sìn, àti èyí tí ó fi jẹ́ kí ìgbádùn àti ìfàyàbalẹ̀ kó lè máa wà nínú ilé wa àtòde wa àti inú ìlú wa. Ẹ̀yin ọmọ ìyá wa, wọ́n jùlọ àwọn sábàbí tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń gbọ́ wá, Ẹ̀yin náà ṣàìmọ̀ wọn, Ọlọ́run mọ́sà bá wa kára sínú àzìkí wọn. Èyí tí wọ́n ń ṣe lójoojúmọ́ ojoojúmọ́ yìí, iná ò lè tánwó wọn. Abẹ́ ọba náà kó mọ́sà ìfẹ́ àlùbáríkà sí ohun tí wọ́n ná, èyí tó ṣẹ́kù kọ́lọ́n kó má yọ àlùbáríkà kó mẹ́. Àwa náà tí à ń ná àkíkọ́ wa, tẹ́ fi ń gbọ́ wa, tẹ́ fi ń jòkóó, gbogbo àyíká yìí tẹ́ fi ń jòkóó sí, Ọlọ́run fàlùbáríkà ṣiṣẹ́ ṣètò wa náà. Àkíkò tá a fi ń jòkóó, tẹ́ fi ń wò wá, Ọlọ́run bá fi ṣàlékún àlùbáríkà inú ìgbésí ayé wa. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jò lọ tí ẹ̀ ń wò wá ní ilé àti ní gbogbo àyíká yìí tí ẹ lè máa wò wá. Ìsìláàmù wa ẹ̀sìn àkíyèsí ni, ẹ̀sìn tó ní ká máa ṣe ohun tí ń jẹ́ ìrántí fúnra wa ni. Fa inna dhikra tanfa'ul mu'minin. Torí ẹni tó bá nígbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba Allah, ìrántí tí ó máa tinú tírà ọba wa Allah wá àti tí a máa gbọ́ nínú hadith annabi sallallahu alayhi wa sallam, wọn láti lè máa ní ìlapa dáadáa lára wa ni. Èyí ló fà á lójúlé iṣẹ́ tá ń bẹ̀ yìí, Sunna TV ti Yorùbá fẹ́ fi máa fi sí wa ní etí ìgbọ́ lákìkò tá a wà yìí. Mafatihu sa'adati zawjiyya min dakhil bayti nabiyyi sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ a fẹ́ mú díẹ̀ fún wa nínú àlàyé àwọn kọ́kọ́rọ́ oríire ìbáṣepọ̀ lọ́kọ-láya tí Ọlọ́run ọba tó yọ jáde fún wa ní ohun tá a náà máa tẹ̀lé, tó jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn aya rẹ̀. Tó ń gbé ilé yẹn, ilé ànábì sallallahu alayhi wa sallam, qudwatan hasana lana, àwòkọ́ṣe eré náà ni ànábì àti gbogbo ohun tí Ọlọ́run ní ó ṣẹlẹ̀ nínú ilé rẹ̀ fáwọn tá a jẹ́ mùmínì. Gbogbo ohun tá a lè nílòye, gbogbo ohun tá a lè mà, gbogbo ohun tá a lè nílàákàyè, tá a bá ń wá àlékún lórí rẹ̀ tàbí a sì ń wá ìsinmi níbi wàhálà inú ilé, a gbọ́dọ̀ sáré lọ sọ́dọ̀ ànábì pé báwo lànábì ṣe yanjú rẹ̀ gbà, báwo lànábì ṣe ṣe nígbà tí ń bẹ láyé. Àwọn kọ́kọ́rọ́ àṣírí ẹwà àti ìsinmi inú ilé àti oríire tá a rí lọ́dọ̀ ànábì pẹ̀lú àwọn aya rẹ̀, àwọn náà ni a fẹ́ mú díẹ̀ kan wá fúnra wa ní dédé àkíkò sí abẹ́ Ọlọ́run ọba kó má ṣàì ṣe àtìlẹ́yìn fún wa níbi àgbẹ̀ ńlá, kó sì wá jẹ́ kí ọ̀rọ̀ wa kọ́lọ́run kó ṣe ní ohun tí ó wúlò fún gbogbo àwa tí a bá ń gbọ́, kó wá ṣe ń sábàbí oríire fún wa látàrí al-qiyama. Àyìnbó dáa jùlọ, ó sì dùn, ó sì lórí inú nígbà tá a bá ń ṣèrántí fún wa nípa gbogbo àwọn tó ti jẹ́ kọ́kọ́rọ́ àṣírí ìbáṣepọ̀ ànábì, ìgbépọ̀ ànábì, oríire lọ́kọ-láya tá a rí lára ànábì pọ̀ láwọn aya rẹ̀. Torí inú ilé yẹn, inú ilé ẹ̀kọ́ ni Ọlọ́run ṣe inú ilé yẹn ní inú ilé tó ṣe ká ní pé àwa tá a jẹ́ mùmínì a gbọ́dọ̀ máa lọ mú àwọn ẹ̀kọ́ wa, a gbọ́dọ̀ mú ń bẹ̀. Tàbá wa ní as-sa'adatu zawjiyya, oríire tí ìyàwó ń wá tó fi lọ sí ilé ọkọ, oríire tọkọ ìyàwó ń wá tóun náà fi fẹ́ yàwó. Ayé pé oríire kan náà làwọn méjèèjì ń wá ní wọ́n fi ṣe kí ni, ní wọ́n fi ní tó yín máa jọ́kọ fún ẹ, òun náà sì máa jáya fún mi. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìyàwó ti ká lára ẹ̀ tẹ́lẹ̀, ayé pé ibi tí ń gbé, ó ní bàbá aláàánú, ó ní ìyá aláàánú, ó nílé bàbá, ó nílé ìyá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọkọ ẹ ní ọ̀dọ̀ tèmi ló dùn jùlọ, ọ̀dọ̀ tèmi náà lórí ire ń bẹ, wọ́n kájọ tó gbèsè ayé. Ìyàwó wà fi lé bàbá rẹ̀ lẹ̀, ló fi lé ìyá rẹ̀ lẹ̀, ló fi bàbá rẹ̀ lẹ̀, ló fi ìyá rẹ̀ lẹ̀. Gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n jọ máa lora wọn lẹ́gbọ̀n lóbìnrin, lẹ́gbọ̀n lọ́kùnrin, lábúrò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo ẹbí, a sì ju gbogbo wọn lẹ̀, àwa wá sọ́dọ̀ ta ni? Ọ̀dọ̀ ọkọ rẹ̀. Ló fi jẹ́ pé àṣírí kan gbọ́dọ̀ bẹ́ńbẹ́ tí ń jẹ́ oríire kan tó sọnù sóbìnrin lọ́dọ̀ bàbá rẹ̀ tí ò lè rí tó bá wà lọ́hùn. Ọ̀dọ̀ ọkọ rẹ̀ náà, nílé ọkọ rẹ̀ náà, òun náà ní ó gbèrè oríire. Àti bẹ́ẹ̀ ni a fi tọrọ fún gbogbo àwọn obìnrin, àwọn aya wa àti gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti ń bẹ nílé ọkọ, Ọlọ́run má ṣà ṣe ohun tí ń jẹ́ oríire ibẹ̀, Ọlọ́run má ṣà ṣe fún wa. Kò pamọ́ sí wa o, torí Ọlọ́run ọba kẹ́ wa lénìí.
A ní ohun tá à ń fojú wa fi wò, a sì ní èyí tá à ń fi etí wa fi gbọ́ lọ́lọ́kan ọjọ́ nǹkan léyìí tó ṣe ká ní pé inú àwọn mashakil zawjiyya, nínú àwọn agbọ́nmi sí omi òtó tí ń ṣẹlẹ̀ láàrin àwọn tani lọ́kọláya. Ìjókòó lọ́tún, ìjókòó lósì lórí pé báwo ni ìfàyàbalẹ̀ ó ṣe rinlẹ̀ nínú ilé lọ́kọláya. Òun náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn ìmáàmù ọmọ lọ sọ́tún, àwọn bàbá ilé ó mọ lọ sósì, àwọn ìyá ilé ó mọ lọ sósì, kínú ilé kó lè ṣe kíni, kó lè dùn, kínú ilé lọ́kọláya kó lè dùn. Ǹjẹ́ àwọn ẹ̀kọ́ yìí tá a rí lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí Ọlọ́run bá fi ṣe lé òun nílé àlùbáríkà, nílé oríire, òun náà ló yẹ kí àwa náà kí ká kọ́, káwa náà ká sì gbà, káwa náà ká sì yọ́nú sí wípé ohun tọ́lọ́run tó bá gbé fún Ànábì tó sì ní kí Ànábì rìn lérí rẹ̀, òun ló fi ní orí jùlọ. Tàbáwòde òní lé ní ẹn pé àrínlọ́kọ láya míì bí ń pé ó tẹ̀tí ń já lọ ní ọkọ míì ti sánlé, ìgbowó nílò sí nísìnyí, ọ̀sán ní ó wálé, kí ló dé? Ní òun pọ̀ láya tòun tó wípé tóun bá rí ìdùnnú náà yìí pọ̀. Omi ti lọ síbi pé tó kákó fúnra wa, ká gbàgbé ra wa, ká fi gbogbo ohun tá à ń sílẹ̀ kó máa lọ́ntì yé kémi náà máa lọ́ntì mi. Ẹ̀rì tí gbogbo òfin wá ní débẹ̀ ń àyàfi káwa náà káwò bá nàbì ṣe ṣe pẹ̀lú àwọn aya rẹ̀, bá nàbì ṣe lò ó, bá nàbì ṣe fi gbogbo àwọn ohun tí ó jẹ́ ẹ̀sìn pèsè àti ohun tí ọmọlúàbí pèsè yàn tá ànábì fi nájà yìí tó ṣe ká ní pé ànábì na ní àjàyè, ànábì wá fi orí ilẹ̀ fáwa mùsùlùmí táwa náà tá máa tibẹ̀ táwa náà fi máa lọ. Torí ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run ṣe ní olùdá ilé dáadáa lẹ̀ nínú ilé tó ṣe ká ní pé báwọn tàná bá ṣe mú mi oríire tí ń bẹ láàrin ọkọ àwọn sàhábà wọn kọ́ṣe tànábì. Ẹgbẹ́ ànábì sallallahu alaihi wasallam nínú ẹgbàá wa kan ànábì ní khayrukum khayrukum li ahli, olórí yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó òun náà ló lórí yín inú ilé yín. Ìjẹta bá wẹ́n tó dá ìtakọ́lá fẹ́ lọ béèrè ẹ̀ báwo ló ṣe dá inú ilé sí. Ànábì wa pa hadith yìí, ànábì ní wa ana khayrukum li ahli. Tá a bá ní afẹ́ máa wá wọ̀n síra wọn, kò sí bó ṣe lè dá lọ́dọ̀ aya rẹ tó, kò sí bó ṣe lè dá lọ́dọ̀ ọkọ ẹ̀ tó, èmi ànábì sallallahu alaihi wasallam èmi náà mo fi dá jùlọ lọ́dọ̀ àwọn aya mi. Ànábì fi gbogbo ahọ́n fi wí ni. Bí a bá dá lákìkò tí ń wí táwọn èèyàn lè ṣe kíni, táwọn èèyàn lè ja, òwò náà dá wò ń bì kan kó o sọ pé mo fi dá jùlọ, ó ń gbà àwọn èèyàn ó jẹ ẹ́ torí o ò tí ì ṣe o ò tí ì ṣe nǹkan kan. Àbí Ọlọ́run ọba kọ́lọ́run kó jẹ́ káwa náà ká lè rí oríire yìí, ká lè ṣe fáwọn aya, káwọn aya náà káwọn náà lè ṣe kíni, kí wọ́n lè ṣe fáwọn ọkọ, kí ilé wa wá kó wá dílé kíni, ilé àríkọ́ṣe, ilé oríire tó sì ká ní pé àwọn tí ń bọ̀ lẹ́yìn tiwa náà tí wọ́n fẹ́ lo ìgbésí ayé lọ́kọ-láya, wọ́n mọ̀ ní tọ́ ẹ̀ ṣe wo bàbá alágbájá, ẹ̀ ṣe wo ìyá alágbájá, wọ́n ti sọ ilé ìdílé kíni, ilé oríire. Wọ́n gbin oko erílẹ̀, wọ́n gbin oko dáadáa síbẹ̀ ni àwọn oko yìí sì kù dáadáa. Ilé ẹ̀kọ́ ni, ilé ẹ̀sìn ni náà ló yẹ káwa náà tì ní, káwa náà ká mú dání. Ẹ̀yọ́ máa yá wọn àwọn jù lọ. Àkọ́kọ́ kọ́kọ́rọ́ tó ṣe ká ní pé ó lè máa fa sábàbí oríire yìí gẹ́gẹ́ bá ànábì náà ṣe lò ó, òun náà ni ta'dhimu ni'mati zawaj. Ìdẹ̀ra ń pé Ọlọ́run bá fún mi láya, ìdẹ̀ra ń pé Ọlọ́run fún mi lọ́kọ, a sì gbé gbójú ọ̀nà ẹ̀sìn aṣọ igi ìsàwá tá à ń gbé nígbè tó ṣe ká ní pé ẹ̀sìn òtẹ́ ìmọ̀ wá ń pé lọ́kọ láya ni wá. A lò gbésí ayé wa pẹ̀lú ohun tí ẹ̀sìn fi ní káfí lóra wa, òun náà ni ohun tá a mọ̀ ní kíni, an-nikah. Torí ohun tí ń jẹ́ ègì síso, òun náà ló bẹ̀rẹ̀ oríire láàrin lọ́kọ láya. Pàtàwọn èèyàn ń gbé pọ̀, àmì ìsàmì Ọlọ́run ò sí lára wọn. Sámọ̀ ò gbé wípé lágbájá dọkọ lágbájá, bẹ́ẹ̀ náà ni àwọn màláíkà wọn ò jẹ́rìí sí wípé lágbájá òun náà di ẹlẹ́tọ̀ tàmẹ̀dù lénìí. Ǹjẹ́ ìdẹ̀ra òun tí Ọlọ́run bá ṣe fún ni pé èmi náà mo so igi ìyàwó mi, èmi pẹ̀lú ìyàwó mi, akudu ti ń bẹ àìtakókó lákọláya tí wọ́n ń takókó ẹ̀ nílẹ̀ ńlẹ̀ Tí wọ́n ń ta kókó ẹ̀ lórílẹ̀ tí sánmà sì ń gbà, ó ti ṣẹlẹ̀ láàrin wa. Ẹ̀yìn pé tí kíní bá ti ṣẹlẹ̀, àmì ńlá kan ní láàrin lọ́kọláya. Támì yìí, ìdẹ̀ra yìí, ọkọ gbọ́dọ̀ máa gbé tóbi. Tí nǹkan kan bá fẹ́ wáyé ní ó máa rántí ọjọ́ tí wọ́n so igi. Tíyàwó náà, tí nǹkan kan bá fẹ́ máa mì lọ́kàn rẹ̀, ló máa rántí ìdẹ̀ra tó ń gbọ́. Ọlọ́run sọ pé ẹ̀yin obìnrin, wa akhadna minkum mithaqan ghalidha, ẹ gba àmánà tó tóbi, àdéhùn tó tóbi náà lẹ́gbàá lọ́dọ̀ àwọn ọkọ yìí pé a sì jọ máa gbé pọ̀ nígbè kíni ìgbé oríire. Jẹ́ ìdẹ̀ra yìí, bí àwọn bá gbàgbé ẹ̀ lọ́kọ láya, tí ń rántí ọjọ́ àná, tí ń rántí wàhálà tó ṣe kó tó fẹ́ ya, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́lọ́kan òjọ̀ kan, ẹ mọ̀ ń pé ìmọ̀ rántí ìdẹ̀ra ń pé Ọlọ́run bá so wọ́n pọ̀ yìí báyìí ni ó mọ̀ fa sábàbí oríire láàrin lọ́kọ àti láya. Torí ìtàn wọn máa gbé padà wá, wọ́n bá lọ́dún 2, wọ́n bá lọ́dún 3, wọ́n bá lọ́dún 5, wọ́n bá lọ́dún 10, ẹ wọ́n ní bàbá alágbájá, ǹjẹ́ ìgbàgbé ọjọ́ tá a sì so igi yìí? Ǹjẹ́ ìgbàgbé ọjọ́ báyìí? Ǹjẹ́ ìgbàgbé ọjọ́ báyìí? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ìdẹ̀ra ńlá ni tí ó fa sábàbí oríire wá fọ́kọ pẹ̀lú ìyàwó, òun náà ní igi. Igi yìí tí wọ́n sọ yìí, ó yẹ kán máa rántí ìdẹ̀ra yìí láàrin àwọn ìdẹ̀ra ń pẹ́ Ọlọ́run bá ṣe wọ́n lẹ́nu tó ní igi. Nǹkan kan ló sì bí igi yìí, òun náà la mú tá a mọ̀ ní kí ni al-mawaddatu awil hubb, ìfẹ́ tí ń bẹ láàrin lọ́kọ-láya. Tá a bá ti rí tọkọ pẹ̀lú ìyàwó, tọkùnrin pẹ̀lú obìnrin bá ríra wọn, ẹ̀ ń pé ìfẹ́ wọn ó níbi tí ó gbé bẹ̀rẹ̀, ó lè yẹn pé tọkọ ní òkò yá, ọkọ nífẹ̀ẹ́ yìí ó máa gbé títí ló fi lọ sọ́dọ̀ obìnrin yìí. Obìnrin náà gẹ́gẹ́ wà ní òun fún ọkọ yìí, òun fún láyè nínú ọkàn tòun, torí obìnrin yìí tètè gbọ́ ìfẹ́, kì í tètè gbẹjọ́. Nígbà tóbìnrin bá gbẹjọ́ tó tọ́ tó lódodo, tóbìnrin bá gbẹjọ́ ní o, obìnrin yìí sábà gbẹjọ́ lábọ̀. Gbogbo ẹni tá a bá rí wípé ó gbẹjọ́ lábọ̀ yẹn, tẹ́ bá padà sísàlẹ̀ dáadáa, ẹ̀ ń pé láti ìpínlẹ̀ kò tí ì gbẹjọ́. Tó ń pé bọ́bìnrin ò bá gbé ọkàn yìí jó, ìfẹ́ tí ń bẹ lọ́kàn ẹ̀ kò bá gbẹjọ́, inú ilé wọn, wọn ò lè rí ohun tí ń jó rire. Obìnrin tó fẹ́ tẹ̀lé, tó fẹ́ rí oríire lọ́dọ̀dẹ̀ ọkọ, tọkọ náà sì fẹ́ tájọ fẹ́ soríire pọ́n ni, ẹ̀yìn pé níbi ìfẹ́ tí wọ́n jọ gbé láti ìpìlẹ̀ yìí, ìfẹ́ yìí wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda ẹ̀ fúnra wọn, tíyàwó gbọ́dọ̀ yọ̀ǹda àfẹ́ yìí. Eré náà máa wá rìn lọ tó ń gbà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Anábì ní khubbiba ilayya min dunyakum an-nisa wa tib. Anábì ní èmi Muhammad sallallahu alayhi wa sallam, inú nǹkan tí mo fẹ́ tí wọ́n fi fẹ́ mi, tí wọ́n fi sínú ọkàn mi, tèmi náà sì gbà á, tó sì dùn mọ́ mi, tí mo nífẹ̀ẹ́ sí inú ìgbésí ayé tá ń lò yìí, Anábì ní méjì ni. Anábì ní ìfẹ́ òdodo sáwọn aya mi àti kí n nífẹ̀ẹ́ sí ohun tó dáa, ohun tó dùn. Ẹ̀rí ẹ̀yìn pé inú àdámà mi èdè ènìyàn náà ni kó nífẹ̀ẹ́ sí ohun tó dáa, inú nǹkan tó sì da òun náà láya. Ọ̀gá tó bá ti wá fẹ́ yàwó, ohun pé tó bá wù àwùjọ àwọn obìnrin, ohun pé bí wọ́n ṣe pọ̀ tóun, èyí tó wù ẹ́ dáadáa, èyí tó fẹ́, bọ́lá ń ṣe bí wọ́n pé kí ni fankihu ma taba lakum minan nisa, èyí tí inú ẹ bá dùn sí gangan tọ́kẹ̀ ń fà, òun ni kó lọ sí kí ni kó lọ mú wálé. Kí ìfẹ́ tí ń bẹ láàrin yìí, kí ìfẹ́ yìí báyìí kó má bàa kú, kí ìfẹ́ yìí kó máa yè, kó máa lọ sókè, kẹ́ máa rí pé ojoojúmọ́ ojoojúmọ́ náà ni ìfẹ́ yìí fi ń lékún. À ń gbé gbogbo ohun tí ń jẹ́ ìfẹ́ yìí, eré ẹ̀ náà ni a fẹ́ máa ohun tí ń jẹ́ ẹbí sí. Ìfẹ́ tó kúrò lọ́dọ̀ ọkùnrin tó bọ́ sọ́dọ̀ obìnrin tó wá mú ìgè wá, ìfẹ́ yìí òun náà ni eré ẹ̀ náà la fẹ́ kọ́. Gbogbo ohun tá a fẹ́ kọ́ lẹ́bí, eré ẹ̀ la fẹ́ kọ́ sí. Eré ẹ̀ náà lọ́mọ ọkùnrin ó padà wáyé sí, eré ẹ̀ náà lọ́mọ obìnrin ó wáyé sí. Ìdílé wọn tí ó fi máa jẹ́ ìdílé aláyọ̀, àmọ́ ní pé kí ni eré ìfẹ́ ànáhùn tí ìgé wáyé yìí, eré ìfẹ́ yìí náà ni ó mọ̀ wá lọ, òun náà ni ó mọ̀ wá fa sábàbí kí ni as-sa'adatu zawjiyya, ẹgẹ́ bá a ṣe rí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abawa Allah subhanahu wa ta'ala wọ́n wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja. Àwọn Ọlọ́run inú àmì tá a fi ṣe agbára wa tí sì ń tọ́ka sí agbára àwọn Ọlọ́run, òun náà rí pé kí ni lẹ́yìn ìgbà tá a dá ẹ̀yin ọmọ èdè ènìyàn, a dá àwọn àyà yín, a ní ẹ̀yin nìkan ọkùnrin kélé lu ayé, a ní bẹ́ẹ̀ bá ṣe ń lu ayé, bẹ́ẹ̀ bá kò ní orí afárá kan, ẹ padà dẹni tí ó mọ̀ ní azwaj, ẹ padà ní àwọn aya.
Litaskunu ilayha. Àwọn obìnrin yìí tẹ́ fẹ́ fẹ́ wọn, ọkàn yóò máa wá lọ fà sọ́dọ̀ wọn. Àwọn náà lẹ́ẹ̀ máa nídìí, àwọn náà lẹ́ẹ̀ máa fẹ́. Bí a bá lò gbèsè ayé tí ò bá tí ì náya, ẹ̀yìn pé ní wọ́n máa kù díẹ̀ kan káàtó, ọkàn èèyàn mọ̀ wá lọ bẹ̀ nìyẹn gbọ́n lọ rí ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀ ọ̀dọ̀ aya yẹn náà nìyẹn mọ̀ lọ rí kí ni ohun tí ń jẹ́ kí ni ìtútù ọkàn òun ìgbẹ́ náà nìyẹn gbọ́n lọ rí oríire tíyàn ò lè rí níbì kan tí ó sì ká ní pé Ọlọ́run náà ló fi sí ibẹ̀ ẹni. Ọlọ́run ní waja'ala bainakum mawaddatan wa rahma. Àwọn Ọlọ́run ọba àwa fi ohun tí ń jẹ́ ìfẹ́ ògùn jinlẹ̀ ìfẹ́ àfẹsárin lọ́kọláya, tí ìfẹ́ yóò máa padà máa wá bí ohun tí ń jẹ́ àwọn ìkẹ́ lọ́lọ́kan òjọ̀kan, ìkẹ́ ọmọ, ìkẹ́ owó, ìkẹ́ ọlá, ìkẹ́ ìbùkún. Ọlọ́run ní àwa tá a ṣe bẹ́ẹ̀ o. Inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Àwọn Ọlọ́run ọba yìí tá a ṣe yìí o, a ṣe ní àwọn àmì tó hàn tó sì tóbi fún gbogbo ẹni tó bá ṣe ká ní pé ọba ní òye tó sì ń fi làákàyè fi máa wo àmì ayé lọ. Ǹjẹ́ ọba yìí ó fi ohun tí ń jẹ́ ìfẹ́ òdodo ìgbé tá a fi máa rí pé tí ọtí ọmọ èdè ènìyàn ó fi dùn, àyàfi kó padà sẹ́yìn kí báwo ni Ànábì sallallahu alaihi wasallam báwo ló ṣe nífẹ̀ẹ́ sí àwọn aya rẹ̀. Ìfẹ́ yìí kì í ṣe ohun tí èèyàn máa ń gbé pamọ́, torí níjọ́ tó fẹ́ lọ kọni sí ìyàwó tó fẹ́ fẹ́ ọ̀ gbé pamọ́ fún ìfẹ́ òun ìyẹn fi máa ń hàn ni. Ànábì sallallahu alaihi wasallam òun náà ó fìfẹ́ fi hàn àwọn ìyàwó rẹ̀, torí ẹni tó o bá yàn, ẹni tó o bá gbọ́kàn fún, ẹni tó o bá gbé gbogbo ohun tí ń jẹ́ oríire rẹ̀ fún wọn láti lè jẹ́ kí kọ́mọ̀ sí. Kódà inú bí Ànábì sallallahu alaihi wasallam bó ṣe máa ń fi ìfẹ́ fi hàn àwọn ará ilé rẹ̀. Wọn nínú hadith kan, Ànábì sallallahu alaihi wasallam a máa pe Aisha yìí pé kí ni ya Aisha, wa Aisha o tí ń jẹ́ ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, hadha Jibril yukri'u alayki salam. Ẹ̀ Jibril ń sálámà sí wa Aisha o. Ànábì sallallahu alaihi wasallam ń fún Aisha ìyàwó rẹ̀, ń fún ní làbárí pé Jibril dé, ó wá sọ́dọ̀ òun o, ó sì ń sálámà sí wa Aisha. Aisha wa ní fakult wa alayhi salam wa rahmatulahi wa barakatuh. Aisha náà gẹ́gẹ́ òun náà sì dá sálámà, ọ̀dá sálámà yìí padà. Ẹgbẹ́ Ànábì sallallahu alayhi wa sallam a máa fìfẹ́ fi máa ràn wọ́n, òun náà ni máa ń pe Aisha ní ní ya Aisha, ló máa dá ní àdàpè tó ní àdàpè tó dáa. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwa náà gbọ́dọ̀ àdàpè tá a bá mọ̀ ní àdàpè dáadáa lọ́dọ̀ àwọn àyàwó wa tí ó máa lékún fẹ́ káfíjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká máa fi máa pè wọ́n àbẹ̀jẹ́ ni, Àyìnkẹ́ ni, Àdùnní ni, lóókọ dúdùn dáadáa. Òun Ìsìláàmù kọ́ ní ohun tó ti ká ní pé ó máa pe ọkọ rẹ tàbí ọkọ rẹ náà ó máa pè wọ́n náà, tí ó lè máa jẹ́ kí oríire tí ẹjọ́ ń gbé pọ̀ ní kóríire yẹn kó lè máa ṣe kí ni, kó lè máa lékún. Ẹ̀rí ẹ gbọ́dọ̀ máa fìfẹ́ fi hàn ara yín bí tí Ànábì sallallahu alayhi wa sallam bó ṣe máa fi ìfẹ́ fi hàn àwọn ará ilé rẹ̀. Kódà nígbà tí Khadija radiyallahu anha ti ń jẹ́ ìyàwó Ànábì àkọ́kọ́, kódà nígbà tó tún padà tó fa ayé lẹ̀, Ànábì àtúmọ̀ ṣèrántí ẹ̀ dáadáa ní ohun tí ń tọ́ka sí wípé kí ni ìfẹ́ ẹ̀ ń bẹ lọ́kàn Ànábì wa Muhammad. Ó wà láyé ni Ànábì nífẹ̀ẹ́ sí, ńgbà ó tún kú gángan Ànábì tó fìfẹ́ fi hàn sí tani sí Aisha. Wọn náà gbọ́dọ̀ fìfẹ́ fi hàn ìyàwó rẹ̀, a gbọ́dọ̀ jòwó ẹlẹ́ra Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ló jẹ́ kí ilé wa kó dùn, òun ló jẹ́ kí ilé wa kó ní ohun tí ń jórí rẹ̀, kí ìyàwó kó fìfẹ́ fi hàn ọkọ, kọ́kọ náà kó sì fi ìfẹ́ fi hàn ìyàwó rẹ̀. Nínú oríire tá a rí lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam tí sì máa jẹ́ kí ìgbésí ayé lọ́kọláya kó dùn kó nárinrin, kí oore kó sì pọ̀ ńbẹ̀, òun náà ni arif, ká ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàrin ra wa, ìmúra wa pẹ̀lú ìrọ̀rùn, ìgbà wa láyè pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti ìrọ̀rùn. Tó ń pé ohun tá a mọ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, ká fi ẹsẹ̀ kan ẹsẹ̀ kan ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ tútù ká fi máa bá wa gbé. Arif la yakunu fi shay'in illa zana. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn kì í sínú nǹkan kan àyàfi kó ṣe kí ni, àyàfi kó fi kíní ọ̀hún kó fún ní kíní ọ̀ṣọ́.
Bá nàbì ṣe wí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ń bẹ́ńdì kankan pé ah, ọkọ mi wọ́n yìí dáhùn, wọ́n bá fẹ́ sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ tó tó náà ni, ìyàwó mi kì í fọhùn, tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ tó tó náà ni. Ẹ̀ ń gbé gbogbo ibi tí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ti wà ń bì kankan, ọ̀sán ni máa ń fi sí kinní ọ̀hún. Ohun tó wá ń pè ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, zinatul buyuti wal akhlaq. A rí i pé ìpẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí òun náà lọ̀ṣọ́ àwọn ọkàn, òun náà sì ní ọ̀ṣọ́ inú ilé, òun náà sì ní kíni ọ̀ṣọ́ ìwà ọmọ èdè ènìyàn. Gbogbo inú ilé tẹ́ ẹ bá ń rí tí wọ́n ń kígbe ní gbogbo gbà, wọ́n ní wọ́n ta ní wọ́n ní bàbá alágbájá pẹ̀lú ìyá alágbájá ni. Ẹ̀yìn pé inú ilé òun, ohun tí ń jẹ́ iyì kò lè sí ń bẹ̀ mọ́. Ilé yẹn ò lè jẹ́ ilé àdùn púpọ̀ látàrí pé gbogbo èèyàn ti mọ̀ pé wọ́n àyè ṣe jẹ́ méjì kí wọ́n má kígbe mẹ́hun. Bẹ́ẹ̀ bá ṣe mẹ́rin ìyá alágbájá pọ̀ bàbá rẹ̀ náà ní tọkọtaya náà sì ni wọ́n. Ẹgbẹ́ Ànábì sallallahu alaihi wasallam kò síbi tí ò sí ní òdodo, àmọ́ wọn ò gbọ́dọ̀ mọ léèyàn máa pé kí ni ilé gbé, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí ká fi máa lo ìgbésí ayé wa. Òun ló fa hadith Aisha radiyallahu anha tẹ́ńṣà sọ fún wa pé ma daraba an-nabiyyu sallallahu alaihi wasallam khadiman lahu qat. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam gbogbo ìgbésí ayé ẹ̀ tó lò, ó ní àwọn tó tẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n bá mú gbá, tí wọ́n bá mú àwò owó Anas tí ń jẹ́ ẹni tí ń bá ànábì ṣe kí ni máa ṣe ìrànlọ́wọ́ fi mú àwọn nǹkan tí wọ́n fẹ́ mú. Sẹ́yà ànábì sallallahu alaihi wasallam, Aisha sọ fún wa ní hadith náà pé kí ni èyí tó tẹ̀ jẹ́ ẹni tí ń bá mú nǹkan tá a mọ̀ ní alábàámú Aisha sallallahu Aisha ó ń sọ radiyallahu anha pé ànábì ò tẹ̀ lù rí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni ànábì ò lù rí. Bákan náà wala imra'atan lahu qat, ẹni tí ò lu aya, ẹni tí ò lu ẹni tí ń wà lọ́dọ̀ rẹ̀, báwo ló fẹ́ lu aya rẹ̀ gbà? Ẹ̀rí tó ń pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun náà ni anabi sallallahu alayhi wa sallam ló fi bá àwọn ará ilé rẹ̀, ló fi bá wọn lò, náwọn tí wọ́n ń bá mú gbà ní ìyàwó bẹ̀, ní ọmọ bẹ̀. Bákan náà Aisha wa sọ pé wala daraba biyadihi illa an yujahida fi sabilillah. Ẹ̀ lè ń gbà nábì gbọ́wọ́ sókè, àyàfi tó bá ṣe ká ní pé ojú ogun òun náà ni wọ́n wà. Ìtumọ̀ rẹ̀ ní túmọ̀ wípé kí ni àwa náà gbọ́dọ̀ jọ ànábì wípé pẹ̀lú ká lora wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká lora wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má kó wa sínú wàhálà ọ̀rọ̀kọ́rọ̀, ká má máa sọ fún wa ìyàwó ọkọ kó má gbọ́wọ́ sókè láti gbáyàwó rẹ̀ láti lù ú fi ṣe ìlànà ànábì sallallahu alaihi wasallam nígbà tá a bá ń fẹ́ oríire. Ǹjẹ́ tí wọ́n bá wa tẹ̀lé, ẹ máa tẹ̀lé wa ká lọ níbi àwọn kọ́kọ́rọ́ adùn, kọ́kọ́rọ́ oríire tí ń bẹ láàrin ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn aya rẹ̀, kí Ọlọ́run bá kó má ṣà jẹ́ káwa náà ká lè rí bẹ́ẹ̀ ṣe nínú ìgbésí ayé wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Lẹ́ẹ̀kan sí adó ọpẹ́ fún ọba wa Allah, ọba elétò lórí àwọn ọmọ èdè ènìyàn, ọba tó fi àánú rẹ̀ fi kó wa jọ, kó má fi ìbínú ẹ̀ fi tó wa ká. Ìwọ̀n kẹ́hìn gẹ̀ tí ò lè fi àkíkò kan dúró. Aláwọn bá ní sàlékún ẹ̀fà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run lò ní kọ́kọ́rọ́ ìṣílẹ̀kùn ayọ̀ nípa ká lè máa kọ́ àwọn ẹ̀kọ́ oríire látọ̀dọ̀ rẹ̀. Tó ń pẹ́ ọba wa, ó jẹ́ ká mọ̀ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọba wa yìí ti ṣe ànábì sallallahu alayhi wa sallam Ní àwòkọ́ṣe eré láàrin kọ́ṣe níbi àlámọ̀rí ẹ̀sìn àti àlámọ̀rí ìgbésí ayé. Òun ló fà á la fi ń mọ̀ wá oríire bá ànábì ṣe rìn, bó ṣe tọ́ inú ilé rẹ̀ pọ̀ lọ́wọ́n ta ni, pọ̀ lọ́wọ́n ìyàwó rẹ̀. Òun náà la fi pé adùn àti oríire ó ṣẹ́yọ níbi kí ni ìṣe lọ́kọláya ànábì pẹ̀lú àwọn aya rẹ̀. Ó ní ohun tí àtúrí lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, òun náà ni al-mizah wa sumha wal fusha. Ọkọ pẹ̀lú ìyàwó wọn mọ́rọ̀gbọ́n wọn dá ohun tí ń jẹ́ wẹ́kẹ̀. Wọ́n gbọ́dọ̀ máa ní àwọn kan bí nǹkan eré. Àyè gbọ́dọ̀ wọn níbi pé kí wọ́n máa bára wọn ṣeré léyìí tí wọ́n máa lékún ìfẹ́ láàrin wọn. Ní ó ráyè ìyàwó, bẹ́ẹ̀ náà ni ìyàwó ráyè ọkọ. Àwọn jọ máa wá ṣe kí ni, wọ́n máa wá fi ohun tí ń jẹ́ àwọn eré ní àwọn eré tó bá rọrùn fún wọn, tàbí pé eré yìí ẹ̀sìn kan bì kan tí ó lè máa ṣe sábàbí kí ni àlékún oríire àti àlékún ìfẹ́ níbi ìgbésí ayé wọn tí wọ́n ń bá lọ. Èyí yìí a rí tí Aisha radiyallahu anha, kọ́lọ́n kó bá ní yọ́nú sí àti gbogbo àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí dé eré àwọn sahaba. Ó ní àwọn jáde pẹ̀lú ànábì sallallahu alaihi wa sallam níjọ́ kan níbi àwọn ìrìn àjò tí ànábì rìn. Wa kuntu jariya, àwọn tó gbé kù ní kí ni ọ̀dọ́ ọ̀dọ́ pátápátá, pé àṣẹ̀ṣẹ̀fẹ́ lòun jẹ́ fún ànábì sallallahu alaihi wa sallam. Lam ahmilu laham, pé òun ò tí ì ní omi lára, kára tòun ṣe kí ni, kára tòun pọ̀, pé òun ṣẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ ànábì débi pé òun mọ̀ bóun ṣe tó níbi afẹ́ ní omi lára, afẹ́ sanra, ìgbó òun ò tí sanra ńgbà náà. Nínú ìgbà wa mi, ànábì ní falamma talahamt, ẹ̀yìn pé ǹjẹ́ òun pẹ̀lú ànábì, ànábì a máa gbà òun láàyè, àwọn àjọ máa sáré, àmọ́ figagbága, pé àà òun pẹ̀lú ọkọ tòun, àwọn jọ máa sáré kúrò láyè kan bó sáyè kan, lẹ́ni tí àwọn jọ ń ṣeré ìfẹ́. Ẹ̀rí àwọn jọ máa sáré. Ẹ̀rí ànábì Aisha wa ń sọ wọn hadith náà pé nígbà tí òun kọ́kọ́ wà, tóun kọ́kọ́ wá sọ́dọ̀ ànábì yẹn o, wa kuntu usabikuhu, ẹ̀rí èmi mo ń gba wájú fún ànábì níbi eré yẹn, tí mo tún wé kò ní kíni ọ̀dọ́ dáadáa, ìyìn tí sanra, mo lè gbéra mi kì í sáré dáadáa. Ó ní mo máa ń sáré ju ànábì lọ, mo máa ń gba wájú rẹ̀. Falamma talahamtu, nígbà ànábì tí wàá tọ́jú mi, tí ìkẹ́ ti dé, ẹ̀rí àmì tí wàá wà lára tòun, àwọn ẹran tòun ti wá, wọ́n ti wá jáde dáadáa. Ìgbé yẹn bá wò òun, èèyàn ó rí pé kì í ṣe bóun ṣe wà lánàá nì, ìkẹ́ ti dé. Àkíkò tí ìkẹ́ ti wá dé yìí o, wa kana sallallahu alayhi wa sallam yusabikuni, ẹ̀rí pé ànábì wa máa wá ṣe kí ni, ànábì máa ṣíwájú òun. Tá bá wo hadith yìí dáadáa àti lójú ọ̀nà tí ó fi wá ní ọlọ́kan òjọ̀kan, á ń pé ìṣeré yìí láàrin ànábì pẹ̀lú Aisha kì í ṣe ẹlẹ́mìíkan, gẹ́gẹ́ bá Aisha ṣe ń sọ fún wa radiyallahu anha, ohun tí ń fi nígbà tó ń wà ní mọ́ndíyá dáadáa, ẹ̀gbẹ́ tó ń ṣẹ̀ṣẹ̀ wá dáadáa, ohun tó ń kù ní kíni, tó ń kù ní ọ̀dọ́mọdé, tó ń ò tí ì nómi lára, ẹ̀rí ó ń fi àkíkò yẹn fi ṣàkàwé ọ̀rọ̀ fún wa pé òun ló mọ́ gbàwájú ànábì. Nígbà tó ń wá ti wá ní omi lára nísìn, tí ara tòun ti tó nǹkan nísìn, tóun ti fẹ̀ dáadáa, ànábì a máa ṣe kíni, a máa gbàwájú tòun. Èyí náà sì ń gbé bí yẹn bá fẹ́ sanra, kì í ṣe òní náà ni ó sanra, kì í ṣe àná, kì í ṣe ọ̀túnla, kì í ṣe ọ̀sẹ̀ kan, à ń pé àwọn ọdún ó máa ṣe kíni, wọ́n máa kà. Kọ́lọ̀ bá ní yọ́nú sí Aisha. Èyí ni ó máa túmọ̀ sí pé oríire ìkànnì yìí nìyà nínú àwọn oríire tá a bá lọ́dẹ̀dẹ̀ ànábì sallallahu alaihi wasallam wọ̀lọ́wọ́ àyà rẹ̀. Ibiṣẹ́ kan la máa ń lọ títí ni, a máa ń dálẹ̀ ni, àyè sábà ráyè tó ni. Ẹ jẹ́ ká máa múnú àwọn àyè wa náà, ẹ jẹ́ ká fi máa bá àwọn aya wa kájọ máa ṣàwọn eré. Ẹlòmíì ẹ̀ rí èsìpọ̀ náà nínú wọn fẹ́ ṣe ṣòkòtò tí ò yẹ kó wọ̀ ló yẹ kó wọ̀, kò ní fi nǹkankan sórí ní wọn á lọ bá àwọn ọkùnrin míì, wọ́n máa wá sáré lérí sẹ̀kàntì náà, wọ́n máa sáré kiri. Ìyàwó oníyàwó tó ṣe ká ní pé ó yẹ kó wà pọ̀lọ́ ọkọ rẹ̀, eré wo lẹ fẹ́ sá tẹ́lẹ̀ lè sá ní gbagba alé? Eré wo lẹ fẹ́ sá tẹ́lẹ̀ lè wáyè kan láyè tó fún yín ní àbòjù bẹ́ẹ̀ lọ? Bí ẹ̀tẹ́ bá tí wọn àtàfẹ́ bá yá jáde náà ni èyí tó fi dáa jùlọ kóbìnrin kó jáde Pẹ̀lú ọ̀ṣọ́ tó dáa, kó sì wá ààyè tó dáa kí wọ́n jọ máa sá àwọn eré tí wọ́n fẹ́ sá yẹn. A sì ti rí inú ẹ̀sìn wọn pé Aisha radiyallahu anha yẹn kì í ṣe nǹkan tuntun, òun pẹ̀lú ọkọ rẹ̀ jọ ń sáré. Òun náà mọ́kọ ẹsẹ̀gbẹ̀ẹ́ inú kí ni oríire ìkànnì yìí náà ń bẹ o. Kíyàwó náà sì mọ́kọ, kọ́kọ́ náà sì mú yàwó nígbà tí wọ́n bá nídìí pé kí wọ́n ṣe irú àwọn eré bẹ́ẹ̀ ni ẹ̀sìn gbà wọlé fún wa tí wọ́n máa ṣe sábàbí oríire lọ́kọláya náà dédé wọn. Ẹ̀yọ́ ọmọ ìyàwó àwọn jùlọ, tí a bá tó wo inú nǹkan tó fa àwọn oríire àjùlọ yìí láàrin ànábì pẹ̀lú àwọn aya rẹ̀, wọn náà ni wọn tábà ní àtàáwòn, ìmọ̀ ṣàtìlẹ́yìn fúnra wa. Àtàáwòn fil umur ad-diniyya wa kadhalika fil umur ad-dunyawiyya aw al-buyutiyya. A máa ṣàtìlẹ́yìn fúnra wa níbi àlámọ̀rí ẹ̀sìn. Kọ́kọ́ kó gé ẹ̀ka tí ó máa ṣàtìlẹ́yìn fún ìyàwó, kí ìyàwó náà tó bá possible kóun náà kó máa ṣe kíni, kó máa ṣàtìlẹ́yìn fún ọkọ rẹ̀ níbi ẹ̀sìn. Ẹgbà Nabi sallallahu alayhi wa sallam ó ní ìkẹ́ Ọlọ́run ọba, rahimallahu rajulan, ìkẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba ní ó máa jẹ́ ti arákùnrin kan tí ń jẹ́ baálé ilé kan, tí ń jẹ́ ọkọ ìyàwó kan, qama minal layl, tó dìde lóru, fasalla, tó wá yẹn náfìlà, fa'ayqadha imra'atahu, lẹ́yìn ìgbà tó yẹn náfìlà ó tún jí ìyàwó rẹ̀, ẹ̀yìn ó ṣàtìlẹ́yìn fún ìyàwó rẹ̀. Ibi tá à ń lọ nìyẹn. Ó ṣàtìlẹ́yìn fún ìyàwó rẹ̀, ó jíyàwó, ó ní madam, ìyá alágbájá, èyí ní èdìdí kàmú náfìlà wá. Fasallat, ẹ̀yìn òun ló ṣàtìlẹ́yìn fún ìyàwó ló fi jíyàwó, ìyàwó náà wá sí kíni, ló wá jọyìn ọkọ rẹ̀ inú náfìlà. Ẹni pé oríire ni kọ́kọ́ kó jíyàwó pé ah, ìyá alágbájá, ẹ jẹ́ ká jọ yin náfìlà síwájú Ọlọ́run, ká jọ bẹ̀ Ọlọ́run. Fàyín abat, Ànábì ní tíyàwó yìí bá wá ń kàn pé wọn ò lè dìde, ẹ̀rí ọkọ yẹn inú àtìlẹ́yìn tí ó ṣe fún, rasha fi wajhihi al-ma, ẹ̀rí a sì mú omi báyìí, a sì wọ́n sí ìyàwó rẹ̀ ní ojú kí ìyàwó ẹ̀ kó lè tají, nítorí kí ni ìjọsìn fún Ọlọ́run, ó ṣàtìlẹ́yìn fún ìyàwó. Bẹ́ẹ̀ ni hadith náà tó sọ pé wa rahimallahu imra'atan qamat min al-layl, èyí títí délẹ̀. Bẹ́ẹ̀ náà nìkẹ́ Ọlọ́run ọba ni ó máa jẹ́ ti obìnrin kan tó dìde lóru tó sì mú náfìlà wá, lẹ́yìn náà ó sì jí ọkọ rẹ̀ láti gbé kí ọkọ rẹ̀ náà kó lè mú náfìlà. Tọkọ bá dìde, khashat ala wajhihil ma, ẹ̀yìn ló mú omi báyìí, ìyàwó a sì mú omi, a sì wọ́n sí baálé rẹ̀ ní ojú kí baálé rẹ̀ kó lè ṣe kíni, kó lè dìde, nítorí kíni, oríire, nítorí nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí àwọn àlùbáríkà àti àwọn ìkẹ́ kan tí wọ́n fẹ́ tọrẹ ní lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ìyàwó láti lè dúró láti lè máa ṣàtìlẹ́yìn gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam ó sì máa ṣe àtìlẹ́yìn fún àwọn aya rẹ̀. Àwọn àtìlẹ́yìn yìí bákan náà, à ń pè nínú àlámàrí ọ̀rọ̀ inú ilé, tó ń pé ohun tá à ń sọ min dakhil bayti nabiyyi sallallahu alaihi wasallam, àwọn oríire tá a rí ẹ̀rí fún tó ṣe kí wọ́n fa sábà bíi kí ni oríire lọ́kọ-láya Ànábì pẹ̀lú àwọn aya rẹ̀ nínú ilé rẹ̀. Òun náà ni pé ńgbà tí wọ́n bi Aisha radiyallahu anha nípa kí ni ohun tá Ànábì sallallahu alayhi wa sallam kí ni máa ṣe nígbà tó bá wà nílé, Aisha sọ pé kí ni qalat kana fi mihnati ahli. Aisha jẹ́ yẹn kan tí máa ń ran àwọn ará ilé rẹ̀ lọ́wọ́ láti lè máa bá wọn mú àwọn kan míì tán bá nídìí. Ẹ̀yìn pé Ànábì àṣà máa ń ràn wọ́n lọ́wọ́ láti lè mú àwọn nǹkan míì, láti lè bá wọn ṣe nǹkan míì. Kò sí láì fi ń bẹ, kò sí láì fi ń bẹ pé kí wọn náà kó bá màdáàmù ẹ kó bá wọn ṣe nǹkan tí o lè bá wọn ṣe tó lè ṣèrànlọ́wọ́ fún wọn ní nǹkan tó ṣe ká ní pé kò mú mí nìkan kan wá tó o lè ṣe, kó wá ní àwọn fẹ́ sọ mí di sẹ̀píẹ̀ ni. Èyí ò tí ì sọ mí, kò tí ì sọ mí kó sọ di sẹ̀píẹ̀. Òun náà ní mójútó ọmọ, òun náà ló gbé ráàsì sérí iná, ráàsì yóò sì gbọ́dọ̀ jóná. Wọn náà sì ń gbé ráàsì yìí ti fẹ́ máa wọ̀n àwọn ohun jóná, ọmọ sì ń bẹ lọ́wọ́ ẹ̀ kàbí ń fọmọ lọ́mú, ọmọ sì ń sunkún. Àwa náà tá a jẹ́ bàbá, àwa náà sáà lè sọ ráìsì kó lè rí iná, kò sí nǹkan kan mẹ́. Kí ni tó burú mẹ́? Wàláhì kò burú. Ìyàwó ò tí ì sọ ẹ́ di nǹkan kan, àwọn àtẹ gbọ́dọ̀ gbọ́n pé mo sọ̀rọ̀ ẹ̀sìn kó lè rí iná tó kí lè yí nìsí, kò sí nǹkan kan. Ẹ̀sìn fẹ́ pé kò sọ kó fi ṣèrànlọ́wọ́ fún àwọn ará ilé rẹ̀, ṣèrànlọ́wọ́ fún wọn. Ẹ̀sìn wọn fẹ́ bẹ́ẹ̀.
Tó àmánà ni wọ́n jẹ́ lọ́rùn wa, ẹni tá a gbọ́dọ̀ máa ràn lọ́wọ́ ni wọ́n. Ìsìláàmù wa fẹ́ bẹ́ẹ̀. Aisha ló sọ fún wa ní hadith yìí tó sì ní àlàáfíà ngbẹ kana nabiyyu sallallahu alayhi wa sallam fi mihnati ahli. Ànábì a máa bá àwọn ará ilé rẹ̀, a máa ràn wọ́n lọ́wọ́ níbi àwọn nǹkan míì tẹ́fẹ́ mẹ́sẹ̀. Fa idha hadarati s-salah, tágò òun bá ti wá dé o, tí wọ́n pè wọn o, qama ila s-salah, ànábì a sì fà wọ́n lẹ̀. Tágò òun bá ti dé, ànábì ò fà wọ́n lẹ̀, kò ní sí ìrànlọ́wọ́ kan mọ́, ló dìde ló lọ síbi kíni, ló lọ jẹ́ pé ọlọ́wọ́n bá rẹ̀. Jẹ́ kí káwọn ará ilé tiwọn náà jẹ́ kí wọ́n mẹ̀ẹ́ mà wọn kankan, wallahi kò bá nǹkan kan jẹ́. Oríire náà ló tún ṣe kíni, ló tún mú wa kíni inú ìfẹ́. Ohun tó nérò tó bá ń ṣe, kódà ohun tí ìyàwó ń ṣe fún ẹ lójoojúmọ́ ojoojúmọ́ tí ò nérò ń pé wọ́n lè ṣe fún wọ́n ṣe fún kò wó kò bóyá kíni ìfẹ́ yín ò tún lè dàgbà sí. Àà àgbàlagbà mi ìfẹ́ bẹ́ẹ̀ o, àì má ṣe báyìí fún mi. Èyí kò sí ohun tó bàjẹ́, ẹ̀sìn òkọ́, wallahi ẹ̀sìn òkọ́. Ànábì gangan ó ní àwọn àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fáwọn ìyàwó rẹ̀. Hadith Aisha, hadith sahih tó sì ní àlàáfíà. Káwọn náà káfẹ́ ilé náà fi kún, káfi kún kí ohun tí ń jẹ́ ìgbésí ayé lọ́kọláya wa kí oríire kó lè ṣe kíni, kó lè pọ̀ ní ibẹ̀. Ẹ̀yọ́ máa yáwó àwọn jùlọ. Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ nǹkan tó ṣe ká ní pé àdéhùn tó gbà lórí àwọn aya rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ànábì mú àdéhùn náà ṣẹ. Tó ń gbélé ní tá a bá ń lọ síbi ń gbà fẹ́ lọ fẹ́yàwó, ẹ̀yìn pé oríṣi oríṣi la máa ń rí. Ẹlòmíì yìí máa ìtumọ̀ ìyàwó tó fẹ́ lọ gbà wálé, ẹlòmíì ìlú ní òkú dání tí ó sì mọ̀ pé kí ni àmánà lòun fẹ́ lọ gbà, àmánà tí wọ́n padà bí òun lálùkìyámà báwo lòun ṣe ṣe gbà. Ẹ̀rí ẹlòmíì ìlú ni ó máa jó, ni ó máa lù sọ́tún, ni ó máa jó sọ́tún, ni ó máa jó sọ́tún, ní ọkọ ìyàwó báyìí, ijó ẹ̀ pọ̀ o. Ẹ̀rí wọ́n máa lulu fún òun náà sì máa jó, ló máa wá gbàgbé pé àmánà lòun fẹ́ gbà yìí, àmánà ni tí wọ́n padà bí òun lérè lálùkìyámà. Àmánà tá à ń gbà lérí àwọn ìyàwó wa, tá a bá mójútó, òun náà ni ó sì sábàbí kíni oríire fún wa àti òun náà. Òun náà sì ń gbà àmánà, kí sàwa nìkan là á gbà. Òun náà wọ́n bí ń gbé só yọnu sí, àwọn bàbá rẹ̀ wọ́n bí ká tó so igi ń gbé só yọnu sí lágbájá láti lè jẹ́ ọkọ fún ẹ. Bẹ́ẹ̀ ni òun náà ní kí ni mo yọnu sí. Ohun tó wọ́n náà yọnu sí, tá tó wá ń sọ fún ẹ pé báyìí ló ṣe gbà tó ní òun ò lè ṣe bẹ́ẹ̀. Bí wọn náà ló sọ pé ó yọnu sí lánàá, òun ó sì bí ẹ ká tó so igi lérí ẹ. Bọ́kọ ṣe ń gbà mọ́ náà tó yẹ kó mú àdéhùn yẹn ṣe, bẹ́ẹ̀ náà nìyàwó náà ń gbà mọ́ náà o tó yẹ kó mú ṣe. Òun náà ni ó jẹ́ sábàbí tí ó fa oríire fún wa nínú ọ̀dẹ̀dẹ̀ wa, bá a ṣe rí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A wá síkà àdéhùn, a síkà àdéhùn wa tá a gbà lórí àwọn ìyàwó wa, àwọn náà sì síkà tiwọn. Nínú àwọn àpèjúwe tá a máa fún níbi ọ̀rọ̀ ká síkà àdéhùn yìí ká mú ṣẹ, wafa'u nabiyyi sallallahu alayhi wa sallam zawjati Khadija. Ẹn pé anabi sallallahu alayhi wa sallam ó ṣíkà àdéhùn tí ń bẹ láàrin òun pẹ̀lú Khadija radiyallahu anha. Ẹgẹ́ bí tí Anas, hadith Anas jẹ́ gbé wá fún wa, ẹ̀rí anabi sallallahu alayhi wa sallam ó bá Khadija, ó bá lò dáadáa, gẹ́gẹ́ báwa náà ṣe gbọ́ nù tán, ó bá lò débi wípé díẹ̀ nù tàwa lénìí náà ló lè ṣe bá anabi ṣe ṣe tó fi fọkún okùn fọwọ́rẹ́ jùlọ láàrin Khadija pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Díẹ̀ nù tiwa lénìí ní alẹ́ mú àdéhùn yẹn ṣẹ, níbi tá anabi wà, níbi tá anabi ò sí, anabi mú àdéhùn yẹn ṣẹ. Kódà lẹ́yìn ìgbà tí Khadija fẹ́ anabi ilé tí ó tọba rẹ̀ lọ, anabi ò fi torí pé Khadija ti lọ kó sì gbàgbé Khadija, bẹ́ẹ̀ náà ní tó rántí ẹ̀ tó sì tún mú àdéhùn ṣe fún òun. Ló fanu hadith Anas kọlọ̀mbá ni yọnu sí ẹ ń sọ pé idha utiya bi shay'in ila nabi sallallahu alayhi wa sallam, tó bá gbé nǹkan kan wá fún anabi sallallahu alayhi wa sallam, tí wọ́n gbé wá fún ní kí ní tàbí sẹ̀bù fún anabi sallallahu alayhi wa sallam, anabi a máa sọ pé idhabu bihi ila fulana. Ṣe rí ohun tí wọ́n gbé wá yẹn ní nǹkan tó dùn yìí, ní nǹkan tó dáa yìí, ní nǹkan oúnjẹ yìí, ní nǹkan tó dùn yìí o, ẹ bá mi gbé lọ sọ́dọ̀ lágbájá, ẹ bá mi gbé lọ ọ̀dọ̀ ìyá lágbájá, ẹ gbé kinní ọ̀hún, ẹ bá mi gbé lọ ọ̀dọ̀ rẹ̀. Fa innaha kanat sadiqatun Khadija, tó ń gbé kíni báyìí ló ń pọ̀lọ́ Khadija jọ wá. Ìgbà anabi sallallahu alayhi wa sallam ó mọ àwọn olólùfẹ́ ìyàwó rẹ̀ tí ń jẹ́ Khadija, anabi mọ àwọn olólùfẹ́ rẹ̀. Tá a máa gbóore mi wá fún anabi, anabi ní fi ń ṣe kíni, ní fi ń pẹ́ àdéhùn bí tí Khadija ṣe máa ń ṣe tẹ́lẹ̀ ni. Anabi ní ẹ bá mi gbé ọ̀dọ̀ lágbájá, Ìyá alágbájá, ẹ bá mi gbé nǹkan yìí báyìí, ẹ bá mi gbé lọ sọ́dọ̀ rẹ̀. Èso mọ́kà yìí ẹ gbé lọ, dàbídùn yìí ẹ gbé lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí fi ń pé àdéhùn tí ń bẹ tí ó wà láàrin òun pẹ̀lú Khadija. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni anabi sallallahu alayhi wa sallam ó sì máa ń ṣe ní ohun tó fi ń tọ́ka pé kí ni ìfẹ́ òdodo ló ń bẹ láàrin wọn. Anabi sì pé àdéhùn yìí. Kódà nínú ìgbà wa míì, anabi sallallahu alayhi wa sallam ó yẹ káwọn sahaba mọ̀ pé Khadija ìyàn ńlá ni, ìyàwó gidi ni fóun. Wọ́n ní wàláhi laqad amanat bi, kò sí èméjì ń bẹ, mo fọlọ́run fi búra fún yín, Khadija ó gbà mí gbọ́, ó gbọ́ lọ́n gbọ́ lára mi o. Wàláhi wàláhi laqad amanat bi, ó nígbàgbọ́ sí mi, amanat bi, ó nígbàgbọ́ sí mi ní idh kafara biha an-nas, lákìkò táwọn èèyàn tí wọ́n kọ̀rọ̀ mi ànábì, tí wọ́n fẹ́ gbọ́ ohun tí Ọlọ́run gbé fún mi, iṣẹ́ tí Ọlọ́run bẹ̀ mí gbé kí jẹ́ fún wọn, lákìkò táwọn èèyàn kọ̀ tí wọ́n ń ṣe ń gèfèrí sí Ọlọ́run ọba, Khadija ó gbà mí gbọ́ tọkàntọkàn. Bẹ́ẹ̀ náà ni wasaddaqat idh kadhabani an-nas, nígbà táwọn èèyàn ń pè mí ní òpùrọ́, tí wọ́n ní òpùrọ́ ni o, òpùrọ́ ni o, Khadija yìí báyìí ó jẹ́ nǹkan tó gbọ̀ ń gbọ́ ní òdodo. Ànábì kàwọn oríire tí Ọlọ́run lo Khadija ní sábàbí rẹ̀. Kódà Ànábì wa sọ pé kí ni wa ruziqtu minha awlad, ẹ̀rí látara Khadija yìí náà ni ọba Allah subhanahu wa ta'ala ó fi bùnmi ní àwọn ọmọ. Ẹ̀yìn pé gbogbo àwọn hadith yìí tá ń kà yìí, wọ́n ń tọ́ka sí àdéhùn tí ń bẹ láàrin àwọn méjèèjì tí Ànábì sallallahu alayhi wa sallam ó sì pè. Táwa náà tá a fi máa gbé ìgbésí ayé ayọ̀ tí oríire tá a rí lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn aya rẹ̀, táwa náà tá a fi tó fi jẹ́ tiwa náà, àwa náà gbọ́dọ̀ dì mẹ́rù wa kí ọkọ kó pé àdéhùn tí ń bẹ. Gbogbo àdéhùn tó bá bá ìyàwó ẹ̀ ṣe, bí Ọlọ́run sí rẹ̀ kọ́lọ́run kó ràn ẹ́ lọ́wọ́ láti lè pẹ́. Ètí ìyàwó náà gangan tó ṣe síwájú Ọlọ́run sí sàkání ọkọ rẹ̀, kóun náà bí Ọlọ́run bá kó lè jẹ́ ṣíṣe. Bákan náà, a gbọ́dọ̀ jẹ́ni tí ó jẹ́ni dédé. Dédé yìí, ọyọ̀kan ní ń bẹ lọ́dọ̀ wa ni, a ti fẹ́ jọyọ̀ kan lọ ni, tó ń gbé òun náà gangan ó lè ba nǹkan jẹ́, ó lè dẹnu, ó lè dẹwù yẹn nù láyé, kódà lálùkìyámà ó lè fa sábàbí ìbínú Ọlọ́run sẹ́rú. Bọ́yọ̀ kan la bá ní láya ni, ká ṣe déédéé pẹ̀lú rẹ̀. Tá a bá ti wá gbìyànjú, tágbára ṣe ń bẹ lọ́wọ́, tá a ti ní méjì, tá a ti ní mẹ́ta, tá a ti ní mẹ́rin, tí ò gbọ́dọ̀ kọjá mẹ́rin, jẹ́ gbìyànjú wa, a gbọ́dọ̀ ṣe déédéé òun, a gbọ́dọ̀ tíráyè láti lè ṣe. Laqad kana an-nabiyyu sallallahu alayhi wa sallam a'dala al-khalqi ma'a zawjatihi. Tá a bá ń wẹ́ni tó fi jẹ́ ẹni déédéé jùlọ, anabi sallallahu alayhi wa sallam ni. Anabi ṣe déédéé pẹ̀lú àwọn aya rẹ̀. Rọ́gùmá kana tahtahu tis'atu nisa. Táà náà bá mọ àbá wọ àwọn ìyàwó tí ń bẹ lọ́dọ̀ ànábì, kì í ṣe èyí tẹ́ ń bẹ lọ́dọ̀ tiwa. Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún ànábì fẹ́ tí lọ 11. Ẹ̀rí tó bá tẹ̀jẹ́ pé àwọn méjì gbàwájú rẹ̀, mẹ́sàn-án á lò àkíkò tó pọ̀ pọ̀lá ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yìn pé wọ́n ojú tiwa lọ lé ní mélòó la ti ní tó ṣe ká ní pé a ti ń tẹ̀, mélòó la ti ní nísì tó ṣe ká ní pé àwa náà gẹ́gẹ́ la ti ń fọ́ gbogbo ẹ̀. Kò sí bá ṣe àwa náà la ti ń da gbogbo ẹ̀ wú. Kò sí ohun tó ṣe, kò sí ohun tó ṣe, ó jù ẹ́ lọ, ó jù ẹ́ lọ náà ni. Òun náà gẹ́gẹ́ ló ti ń fi ẹnu ẹ̀ fi ba gbogbo lé jẹ́, ó ti ń sọ̀sọ́ kí sọ, mélòó lọ ti ní ànítọ́ ànábì sallallahu alaihi wasallam. A sì ń wó rere inú ilé wa, a sì ń wó rere látara àwọn aya wa. Ànábì bó ṣe ní tó tí wọ́n ṣe pọ̀ lọ́dọ̀ rẹ̀, tá a sì mọ nǹkan tí ń bẹ lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, falam yazlim minhunna ahadan. Ànábì ò ṣàbòsí èèyàn kan láàrin gbogbo wọn. Ànábì ò ṣàbòsí èèyàn kan láàrin wọn. Ẹ̀rí ànábì ṣe déédéé láàrin àwọn ìyàwó rẹ̀. Òun náà ni ó fa ní Aisha radiyallahu anha, òní kana Rasulullah sallallahu alayhi wa sallam la yufaddilu ba'dana ala ba'd fil qasmi. Níbi pípín ìpín ohun fáwọn, ànábì sallallahu alayhi wa sallam kì í gbé ọlá fún èèyàn kan ju èèyàn kan lọ. Gbogbo àwọn náà ní ìyàwó. Ẹlòmíín fẹ́ ìyàwó mi ní sí kò lè, àwọn ará ilé ò lè gbọ́ngbọ́n fẹ́ ìyàwó, ìyàwó ń bẹ́ ń ta, ìyàwó ò lè wálé. Kódà ìyàwó mi, ẹlòmíín fẹ́ ìyàwó, wọn lè gbọ́ngbọ́n fẹ́ ìyàwó. Ìyàwó mi wà ọ̀sán ni wọ́n ń fóun, òun ò lè gba owó nù. Ilé yìí nìyí, a lè rí oore léyìí tí ó pọ̀ níbẹ̀ ni.
A gbọ́dọ̀ fi jọta Nabi sallallahu alayhi wa sallam. Anabi tó ṣe ká ní pé àwọn náà ti ń gbọ́ ohun tí àwọn aya rẹ̀ sọ pé níbi pípín oorun, anabi sallallahu alayhi wa sallam kì í gbọ́lá fún yẹn kan. Ìtumọ̀ náà ni wípé kí ni ya'dil baynahum, anabi àmọ́ ṣe déédéé láàrin tàwọn. Òun ló fà sallallahu alayhi wa sallam kọ́lọ́n bá ní sàlékún ìkẹ́ fún. Anabi sọ ó ní Allahumma hadha qasmi. Anabi Ọlọ́run mo bá tó ṣẹ̀dá mi, mo sì lè pín náà ní o, mo sì lè pín náà ni mo sì ń pín yìí o. Fima amlik, gbágbá mi ṣe gbé òun náà ni mo sì ń pín yìí o. Fala talumni fima la tamlik, fima la amlik. Má wàá gbá mi mú, má fi àjẹmí látara ohun tí wọ́n Ọlọ́run kápá tó lè ṣe, tó ṣe ká ní pé èmi ànábì sallallahu alayhi wa sallam ìkápá rẹ̀. Pé ìpín kan bẹ ọkọ ìyàwó láti rí ànábì sallallahu alayhi wa sallam fi dírí àwa náà, ẹ̀rí a ní agbára rẹ̀, òun náà ní kíni ìpín ọkàn. Ṣẹ́rí ọkàn yìí, ọkàn ọkọ ìyàwó tó bá ní méjì bó bá ní mẹ́ta, ohun tí ń bẹ ní ọkàn yìí báyìí kò lè jọra wọn fáwọn méjèèjì. Ànábì náà ní tó wọ́n lọ́hùn má bá mi wí látara ohun tí ń bẹ lọ́kàn, torí àwọn àyàwó náà ni a máa fà yìí ni tọkàn tí ìfẹ́ yóò fi máa pọ̀ lọ́kàn látara ẹ̀sìn yẹn, látara ìmójútó ọkọ rẹ, látara ìgbà fún Ọlọ́run, látara ọkọ rẹ ni. Àmọ́ àwọn ìpín kan ń bẹ kò sí pé àṣàbòsí ń bẹ, òun náà ni pípín ọ̀rọ̀ ohun, pípín ọ̀rọ̀ oúnjẹ, gbogbo yìí nìyẹn ohun tí àrílọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam tó fi sọ pé hada qasmi fima amlik, eléyìí bá tí mo lè pín òun náà ni mo pín yìí o. Fala tamlik fala talumni fima la amlik, èyí tí ìbá ní agbára láti lè ṣe gẹ́gẹ́ bí ibi tọ́kan yẹn káwọn náà kẹ́ wọn ní méjì, wọ́n ní ìyálé pẹ̀lú ìyàwó 50% 50% ní ìfẹ́ tó wà mẹ́, kódà kò lè ṣeé ṣe ẹni pé ẹlòmíì a máa lékún látara bí tí ìyàwó yìí ṣe ń ṣe pẹ̀lú rẹ̀, bó ṣe ń gbọ́ràn fún Ọlọ́run, bó ṣe ń gbọ́ràn fún ọkọ, bó ṣe ń tẹ̀lé àṣẹ. Ẹ̀rí gbogbo kínní yìí a sì máa fa ohun tí ń jẹ́ sábàbí oríire láàrin lọ́kọláya ni. Nínú àwọn ohun tí ó tún lè máa fa sábàbí tí ó sì lè máa jẹ́ kọ́kọ́rọ́ àwọn oríire nínú gbígbé láàrin lọ́kọláya tá a sì rí látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam táwa náà tá a sì máa mú lò, òun náà ni àtàgáful anil uyubi wa zallat. Kí baálé ilé kó jẹ́ èèyàn kan tó ṣe ká ní pé yóò máa fọ́nú fọ́ra, kí ṣe gbogbo nǹkan náà la máa ń rí, a máa ń rí mi, a máa ń ṣe bẹ́ẹ̀ ni tí a rí, kí ṣe gbogbo nǹkan náà la máa sọ ní gbogbo wa la máa ké omi wà á tó yẹ ká sọ, ṣùgbọ́n a ṣe bẹ́ẹ̀ ni pé àárí a sì rí, kí ṣe pé àárí kọ́, a rí ṣùgbọ́n a fẹ́ sọ, a ṣe bẹ́ẹ̀ ni pé àárí, ìwà ṣe bẹ́ẹ̀ ni pé àárí yìí tá a wá dákẹ́ lórí ẹ̀ tá a sọ́hun, kàbí tá a wá wá àkíkò míì tí ó jẹ́ àkíkò ayọ̀, àkíkò ìdùnnú tá a fi sọ, wàláhì sábàbí oríire ni máa ń jẹ́ nulẹ̀, sábàbí oríire òun náà ni máa jẹ́. Ẹ pé àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam wọn àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a ti ṣe níbi suratu Tahrim wa lọ, ẹ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ànábì pẹ̀lú àwọn aya rẹ̀, ẹ̀rí tó di wípé àṣírí lélẹ́yìí o, wọ́n gbé àṣírí ìbáyìí, má jẹ́ kí yẹn kan gbẹjọ́, má sọ ń bì kan tásìrí ànábì tó sọ pẹ̀lú Hafsa ńgbà náà, tásìrí pàtàkì jáde sí ọ̀dọ̀ tani, ọ̀dọ̀ Aisha. Àṣìṣe ni, ṣùgbọ́n àṣìṣe yìí ilé ọkọ ànábì ogun lélẹ́yẹ títí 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 pé wàhálà ó ṣẹlẹ̀ lérí rẹ̀, nǹkan mi wà tó bá ti ṣẹlẹ̀ ní ohun tó ṣe ká ní pé kò tí ì débi pé kó di wàhálà alá ká sì fòódà. Ànábì gbàgbé rẹ̀ ohun tó ṣẹlẹ̀ yẹn, ànábì gbàgbé rẹ̀ kí ohun tí ń jẹ́ oríire àti ẹ̀kọ́ tá a fẹ́ mú láyè yẹn ká lè mú, ká lè fi máa tẹ̀síwájú níbi ohun tí ń jẹ́ oríire àárín lọ́kọ láya. Òun ló fàlà nàbì sallallahu alayhi wa sallam min hadithi Abi Hurairah radiyallahu anhu wa an sahabati ajma'in, anábì ní la yafruqu mu'minu mu'mina. Ẹ̀rí anábì ní mùmìnì iṣẹ́ mùmìnì bá a ṣe ń kàn ilá àyí kan ara wa bẹ́ẹ̀, ọkọ ìyàwó yìí kán ìyàwó rẹ̀ kó fi lè mọ̀ pé kí ni ń bẹ nù rẹ̀, àyí ṣẹ́ra wa. Anábì ní mùmìnì kì í ṣe mùmìnì kì í ṣe gẹ́gẹ́ bá a ṣe máa ń kàn ilá. In kariha minha khuluqan, tó o bá kórìíra ìwà kan lára ìyàwó rẹ̀, gbá lágbájá kò dáa títí, Lágbájá wọn máa ń ṣe nǹkan báyìí tí ó dà. Ẹ̀rí Ànábì ní radiya minha ukhra, ẹ pé ló ní ìwà míì tí ó dà. Ẹ̀rí bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ari inú ilé Ànábì sallallahu alaihi wasallam, ọmọ ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam Anas, ó ní Ànábì ohun tóun bá ṣiṣẹ́, Ànábì òbí ohun tó gbé kí lòun fi ṣiṣẹ́, èyí tóun bá ṣe dáadáa, Ànábì òsán bí tó kí lòun fi ṣe bẹ́ẹ̀, Ànábì á máa gbà òun, Ànábì á síra lẹ̀ fún òun sallallahu alaihi wasallam. Ó sì jẹ́ nǹkan tó ti ká ní pé ó ní sùúrù púpọ̀ pẹ̀lú àwọn ará ilé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó yẹ kí káwa náà káwà, a sì gbọ́dọ̀ máa gbọ́ wa wáyé ohun tó lè fẹ́ fa wàhálà. Wa kana yafham nafsiyata azwajihi, Ànábì a máa gbọ́ wọn àyàwó rẹ̀, a máa gbọ́ wọn yé kí ní fa sábàbí tán fi ń ṣe báyìí, Ànábì a máa gbọ́ wọn yé. Ẹ̀rí òun ló fà á náà ni Ànábì sallallahu alaihi wasallam ó mọ̀ débi pé ó sọ ìsá nígbà táyì ìsá bá ń bínú, Ànábì máa ń mọ̀, nígbà tó bá ń yọnu, Ànábì a máa ń mọ̀. Ẹ̀rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó mọ̀ wọn ara ilé rẹ̀. Gbogbo eléyìí tá a sì ń sọ yìí, òun ló fa àlékún ìfẹ́. Ẹ̀rí lẹ́yìn náà tá a fi máa kánṣu ètò wa, ọkọ àti ìyàwó, gẹ́gẹ́ bá a ṣe rí lọ́dọ̀ àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀ yọ́nú síra wa. Wọn bá díẹ̀ tí bá ń bẹ lọ́wọ́ tá a ti yọ́nú síra wa yìí, a máa fàdúrà fi ràn án lọ́wọ́ ni o. A gbọ́dọ̀ yọ́nú sí ìpín tọ́lọ́run bá fún ẹ. Ó yọ́nú sọ́kọ rẹ, èyí tó bá mú wá náà ó gbà, ó máa gbà, ó sì máa bẹ Ọlọ́run kí barakallahu fi ma qaddamt, Ọlọ́run fa àlùbáríkà sí èyí tí ẹ gbé jó. Ẹ̀rí tó ń pé lánàá ká tó gbéra ká tó fẹ́ra wa, ẹ mọ̀ ní pé ìgbà tá àti ìṣó igi ọkọ wọn mọ̀ gbé wá ni, kódà ó lè fi gbogbo ojúmọ́ fi ṣiṣẹ́, gbogbo owó tó ṣe pa ló sì kó wá. Ẹ̀rí àmọ́ ìgbà tó bá ti wá padà wá so igi nísìnyí, ó lè wá yọwọ́ dà, bó ṣe ń gbẹjọ́ lánàá kan náà mọ̀ wá gbẹjọ́ lónìí. Ẹ̀rí ìyẹn gbọ́dọ̀ mọ̀ wípé ká tó so igi yẹn, ìṣẹ̀mí tá a máa ń lò fún wa, ìṣẹ̀mí pé kì í ṣàwa náà ni o, nígbà míì ó lè máa já wa náà o. Ìṣẹ̀mí tá a ń lò ká tó so igi yẹn, ìṣẹ̀mí pé tó mọ̀ ń wà nǹkan ni, tọwọ́ mi bá ti wá ka nǹkan, gbàtẹ́ tí wá so igi yẹn gan, òun náà ni ìṣẹ̀mí tẹ́ fẹ́ lò. Ìṣẹ̀mí yẹn gbogbo ohun tá a bá wá rí tó bá kù díẹ̀ káàtó, a máa gbà wá bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ti àṣeyìntọ́, á yọ́nú sí ibi tá a bá ń gbé tọ́lọ́run bá fún wa, á yọ́nú sí ohun tọ́kọ bá ń bù wá, á yọ́nú sí ìwọ ọkọ. Àwọn àmọ́ èyí tó bá ń rí tó bá kù díẹ̀ káàtó, a máa pè wá sákèsí bá a ṣe rí lọ́dọ̀ àwọn aṣíwájú wa ní àdáyẹrí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ọba Allah, èyí tá a wí yìí báyìí tá a fi ń ran kan lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó lè tún àwùjọ wa ṣe, kọ́lọ́run ọba kó lè jẹ́ kí ọkọ àti ìyàwó kan gbádùn ìgbésí ayé wọn, kí ìgbésí ayé wọn kó dùn. Abẹ́ Ọlọ́run gbogbo àwọn ọlọ́kọ láya, Ọlọ́run ò lè fi ohun tí ń jẹ́ wàhálà, Ọlọ́run ò lè fi sí wọn alágbádá. A máa rí oore bára wa ṣe, a sì máa yọ́nú síra wa, ọlá wa kò sì lè dínkù, ló máa tẹ̀síwájú ni. Eré báyìí náà ni a fi dúró sí. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله.